Aleykum warahmatullahi wabarakatuh, bàbá imam. A gbọ́ pé ẹ̀yin náà jẹ́ ọ̀kan lára ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ dákun, sáà lè mọ orúkọ yín?
Orúkọ mi ni Imam Nure Ìsàlùmí, tí mo jẹ́ imam fún gbogbo iṣẹ́ community. Mo lè tún jẹ́ vice chairman fún League of Alfas ní gbogbo Ògbómọ̀ṣọ́.
Nílùú Ògbómọ̀ṣọ́.
Nílùú Ògbómọ̀ṣọ́.
Tọ́, Alhamdulillah. Ọ̀rọ̀ kan wá ń jà rìnrìn káàkiri afẹ́fẹ́ lórí agbágbé. Gẹ́gẹ́ bí à ń ti ń gbọ́, wọ́n ní bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè àti àwọn mùsùlùmí wọn à gbọ́ra wọn yé. Ǹjẹ́ tòótọ́ lọ̀rọ̀ náà?
Àtò irọ́ tó jìnnà sóòótọ́ ni, torí pé irrespective ẹ̀sìn téèyàn lè máa sìn tọ́ba wa lè jẹ́ lóòótọ́, àwọn pé Christian ni ọba wa, àmọ́ ọba ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Àwọn Ògbómọ̀ṣọ́ àṣìṣe tiwọn, Ògbómọ̀ṣọ́ àfẹ́ tiwọn, kò sí misunderstanding láàrin ara wa. Gbogbo tá à ń gbọ́ lórí agbágbé pé wọ́n ń bú ọba, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo, èèyàn ò ní wà kí orí rẹ̀ ó pé kó máa bú ọba àlù. Èèyàn ò ní wà kórí rẹ̀ kó pé kó máa bọ́ba. Ẹ lọ́wọ́ àwọn tí ń bọ́ba àlù, ẹgbẹ́ tẹ bá wojú wọn gẹ̀ lè rí ìmọ́lẹ̀ Islam lára wọn. So Islam tá à ń sìn kọ̀kọ́ wa pé ká máa bú ọba àlù. So àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àbú ọba àlù. So gbogbo tí wọ́n ń sọ pẹ̀lú ọba, wàláhì tàlá, irọ́ ni. Bóòlù ọba ló sọ pé ilẹ̀ mùsùlùmí àwọn fẹ́ kọ́ òòṣà ìkíní òòṣà síbẹ̀, kò possible now, kò possible o. Gbogbo ìta ń sọ ní ìsọ́tò lè máa dọ̀tí ló tiẹ̀ lómi tí wọ́n tó máa bú wa nítorí ọba rí kó o sọ. So misunderstanding kò sí láàrin, kò sí dàyè láàrin.
Bàbá wa Ìmáàmù Sàrùmí, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ń gbọ́ tún gbọ́ àwọn ọ̀rọ̀ kan lọ tó ń lọ káàkiri wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níjọ́ Monday yẹn, àwọn kan ti bọ́ sórí agbágbé nísìn látara pé wọ́n ń ṣiṣẹ́ owó, wọ́n wá ń dá èsì ọ̀rọ̀ padà pé àwọn èèyàn ò bú kábíyèsí o, kábíyèsí kọ́ wọ́n ń bú. Ǹjẹ́ bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́ lórí, bàbá?
Àti gbogbo ara náà láti pé wọ́n ń bú ọba, gbogbo ara tí wọ́n ń bú pé wọ́n ń bú ọba náà. Ọ̀kan sọnù wọn yípe ẹ bàbá ẹ̀ṣọ́ ẹ̀ ń dà wá láàmú, ẹ̀ ń dà wá láàmú, ebú náà nìyẹn náà. Bàbá náà dẹ̀ lọ sórí ilẹ̀ pé káwọn sọ fáwọn èèyàn pé tó ìran ẹ̀ láǹtà ẹ̀ pé tí ń ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ju òkò mọ́ ọba.
Láti fi pèpè àlàáfíà ni bàbá sọ̀rọ̀ lọ sí.
Àlàáfíà ni tó bó àwa tá a la jẹ́ mùsùlùmí ìlú ń sìn, mùsùlùmí ni wá, àáfà ọmọ àáfà ọmọ àáfà ni wá. Bó làwa náà sì wá lajú lẹ̀ táwa pé ibi tí ó jẹ́ ilẹ̀ mùsùlùmí kí wọ́n lọ kọ́ nǹkan tí ò da síbẹ̀, àwa náà lè gbà náà. Sọ àmọ́ àwọn tí ń gbé ọ̀rọ̀ kan, àwọn ọmọ tọ́ọ̀gì tọ́ọ̀gì lọ́pọ̀ nínú wọn. Òmí èdè sọmọ ìlú wa, ẹ lọ wò wọ́n, wọn kì í sọmọ ìlú wa. Sọ ọmọ onílù òsì ní fẹ́ jẹ́ kí ìlú ó bàjẹ́. Gbogbo tí wọ́n ń ṣe yẹn, àfẹ́jẹ́ kí ìlú kó bàjẹ́. Sọ àwọn èsì tọ́ọ̀gì, sọ wọ́n sì bí wá rí. Sọ bó ti jẹ́ nìyẹn.
Lẹ́yìn parí, wọ́n tún ní wípé wọn à lẹ òkò, àmọ́ a gbọ́ pé wọ́n lẹ àpótí.
Wọ́n ok, environment ọba àlú bá wà.
Tọ́ wọ́n á lọ́ba kọ́ làwọn lẹ̀ lóko, àwọn tó tẹ̀lé wọn lọ́lẹ̀ lóko.
Environment ọba bá wà, téèyàn bẹ́ẹ̀ ti lè ju òkò, kódà tí ọba bá ọba, wọ́n lẹ̀ mọ́ ọba náà nìyẹn. Sèbẹ́ gbọ́ tí ìyá kan sọ pé ah, ìwọ tó lẹ̀kọ̀ ilé Ògbómọ̀ṣọ́ ń yàn ọ́, ilé Ògbómọ̀ṣọ́ ń yàn ọ́. So that is it. That is
Bákan náà bàbá, a rí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó kó jọ ń bí báyìí. Kí ni láríjà kíkó jọ àwọn mùsùlùmí láwùjọ yìí?
Tẹ́ ẹ bá wò dáadáa, gbogbo oṣù tó kójọ síbí, sẹ́ni pé secretariat àwa ní ìgbìmọ̀ àǹfààní ni. So kádàáfì ò lè wà nínú ìlú ni. Gbọ́dọ̀ ká ti gbọ́ kí àlàáfíà kó lè bá wà ní inú ìlú la fi péjọ. Sọ àpéjọ pé ká dá wàhálà alẹ̀ tàbí ká bẹ́ẹ̀ nìkan jà, kálàáfíà kó lè wà, ká sì yẹ kọba wọn mọ̀ pé gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àwọn ọ̀bọ bá jà, torí pé Islam ò sọ fún wa pé ká máa bọ́ bàlújà.
Gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ wọn à bọ́ba jà.
Gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àbọ̀bàjà, torí pé wọ́n ń sin ọba wa gbọ́ ni. Ọba wa kì í sì sẹni tó lè fèsì mùsùlùmí láti bọ́ mùsùlùmí jà. Ẹ̀sìn àlàáfíà lọ́ba wa gbé lọ́wọ́.
Bàbá, Ọlọ́run ọba àsanyín lẹ́sàn-án rè. Ìsọkúsọ tó ń sọ káàkiri àgbáyé náà ni pé mùsùlùmí àti ọba ń jà.
Irọ́, irọ́.
Léyìí tó sì jẹ́ pé ọ̀rọ̀ tó jìnnà sóòótọ́ òun ni, because mùsùlùmí àtògbò àti bàbá ọba Ghandi, wọ́n nífẹ̀ẹ́ ara wọn púpọ̀.
A ní ìfẹ́ ara fún ọba tó jẹ́ ọba wa Christian ni. Ọba sì jẹ́ ọba lórí mùsùlùmí, ó jẹ́ ọba lórí àwọn oníṣẹ̀ṣe, ó jẹ́ ọba lórí àwọn Christian. Tá a tún sọ yìí náà, ó lè máa fọ́ lórí kọ́ ọmọ sọ̀sọ́kùsọ, kò sí lọ́kà wa. Sọ àmọ́ àwọn ọ̀bọ ọba wa jà, torí pé ẹ̀yìn àwọn ọ̀bọ bá jà ìdí táwọn ilé bọ́ bàjẹ́ ni pé àwa náà fẹ́ dàgbà, a sì fẹ́ níláárí. Èèyàn sì ní máa bọ́ bá jà kó sọ̀kalẹ̀ dáadáa.
Bàbá Sàrùmí, nǹkan ò ní sẹ́mi, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́.
Lóògùn ò ní bàjẹ́, Ọlọ́run sì ní bàjẹ́ wà lẹ́yìn sọ́dọ̀ rẹ̀ lẹ́yìn.
Sallallahu alaihi wasallam.
Bàbá wa, ẹ dákun, sẹ́ni dákọ̀ yín fún àwọn tó wà ní etí gbọ́ yín fún gbogbo àgbáyé.
Orúkọ mi ni Muhammad Sobur Dansoro, táwọn kan mọ̀ bẹ́ẹ̀. Àyẹ̀lómi tó wá fẹ́ sọ àsọgbọ́n ni yóò mọ̀ ní òun ní ẹni báyìí tí gbogbo ayé mọ̀ sí kinní kan. Mélòó gbogbo ara rẹ tí gbogbo ayé mọ̀? Àwọn kọ̀ọ̀kan mọ̀ mí sí Dansoro, tí mo jẹ́ ọ̀kan bíbí nínú ọmọ Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ mọ̀síkọ́tò rárá sí.
Ẹ dákun, ṣé mùsùlùmí ni yín ni àbí kìrìsìtẹ́nì?
Àpèyàn ní Abdul Soburi, Muhammad Sobur.
Àsọyé pọ̀ ni bàbá ọba Ghandi kìrìsìtẹ́nì ni. Wọ́n wá gbọ́ nínú afẹ́fẹ́ wípé àwọn mùsùlùmí àti kìrìsìtẹ́nì wọn à nífẹ̀ẹ́ ara wọn. Tọ́ mùsùlùmí àti ọba Ghandi wọ́n ń jà, ọba Ghandi ń bá mùsùlùmí jà, ǹjẹ́ bẹ́ẹ̀ lórí?
Wàláhì razim, irọ́ tó jìnnà sí òótọ́ òun lọ̀rọ̀ náà. Irọ́ tó jìnnà sí òótọ́ òun ni ọ̀rọ̀ náà. Àwọn Yorùbá ní ọ̀rọ̀ òkèrè tí ọba lé kan, tí ọba dé kan yóò sì lé kan. Ẹni tí ọba mọ ìdí ọ̀rọ̀, wàláhì razim, bàbá wa bá búgbédé wọ́n sọ níbi conference tí wọ́n lọ lábẹ́òkúta ń jò ní Níjẹ̀bú-Òde ipe ẹ̀yin tẹ́ wà lórí òkèrè tẹ́ ń dájọ́ látòkèrè, tẹ́ ẹ̀ bá wá sógbómọ̀ṣọ́ wá béèrè nípa tí ń ṣẹlẹ̀, àfàìmọ̀ kẹ́lòmí ọmọ tààrà Ògbómọ̀ṣọ́ wọná lálùkìyàmà. Ìzà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ lókèrè yẹn, ọ̀rọ̀ òkèrè wọ́n ń gbọ́, wọn mọ tó ń ṣẹlẹ̀. Wàláhì làzim, ọba tí ọlọ́fun alógbọ̀nṣọ́, àwọn ìlú mi fẹ́ lè torí irú ọba yìí wá lúà pé kọ́ lọ́ọ́ yan irú ọba báyìí fáwọn.
Tí ń túmọ̀ sí pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí lára ọba wa ni wọ́n ń ṣe.
Pẹ̀lú ògo Ọlọ́run, ara tí bàbá wa kábíyèsí Òrùmọ̀gẹ́gẹ́ Àfọlábí, ara tí bàbá yìí ń dá lÓgbómọ̀ṣọ́ lọ́wọ́ báyìí, èmi ń sọ ọ́ lẹ́nu ìgbà tí wọ́n bí àwọn àti tàtà gbọ́ lẹ́nu àwọn bàbá wa àti ìgbọ́ kankan nù rúùtà bẹ́ẹ̀ rí ike ọba ó fẹ́ fìyàn joyè, ẹni ọwọ́ á gbé òbítíbitì mílíọ̀nù wá sáàfi pé kábíyèsí ẹgbà, kábíyèsí àwọn ìfẹ́ ìlú mi mo fẹ́ kó o tún ṣe. Àwọn táwọn bá ń gbọ́ mi, táwọn wò mí, tó bá yẹ pé rírú ẹ̀ rí l'Ógbómọ̀ṣọ́ o, ẹ jẹ́ ká sọ láàrin àwọn àtẹ̀yìn àtọlọ́run.
So èyí tẹ̀ ń sọ fún wa ní ìsinmi wípé àárín ọba Ghandi àti àwọn tí ń jẹ́ mùsùlùmí tá ń dúró lórí òdodo kò sí ti ń ṣe wọn.
Ó ti lọ rẹ́ jù. Ìgbà tá a rí tẹ̀síìrì ṣe lọ́dún yìí níbi tá a ti mọ̀ ṣe tẹ̀síìrì tẹ́lẹ̀ tó ráàfẹ́ wàhálà, kì í ṣe pa àṣàdédé mọ̀ lọ ṣe tẹ̀síìrì lọ́jà àgbo. Ọ̀rọ̀ tí wọ́n sọ náà ni òjá lọ síbẹ̀, torí ẹni tó bá wo wútúbà yẹn jọ yẹn, wọ́n sọ lórí mímbà rí pé àwa gbọ́ pé àwọn kan bọ̀ wá ṣe tẹ̀síìrì mọ́ṣáláṣí. Kódà ọjọ́ náà, ìgbà tí wọ́n parí wútúbà jọ yẹn, ìjẹ́ ìparí wútúbà ni pé ẹ máa bọ̀ wá ṣe tẹ̀síìrì tẹ́ bá tó bẹ̀ dey play. Gẹ́gẹ́ bí ọmọ ìlú tí ọ̀fẹ́ kí lóun ó bàjẹ́, àwùlẹ̀ lọ Central Mosque lọ sí tẹ̀síìrì Ramadan tó kọjá lọ yẹn. Bàbá wa òkè asẹ́yìn náà wá ní ṣe tẹ̀síìrì ni họ́ọ̀lù tó wà nínú ààfin lọ́dọ̀ bàbá kábíyèsí, ibẹ̀ la ti ṣe tẹ̀síìrì ọdún yìí.
Ẹ ṣe àfọwọ́ Sọ̀bùrù Dáńsọ̀rọ̀, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ayé ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́, Ọlọ́run Kábíyèsí.
Kábíyèsí o.
Ìsìláàmù náà níbẹ̀ ò ní bàjẹ́. Àfọwọ́ anímọ̀sàwọn òdú ni ọkùnrin àìmọ̀ èyí sí àìmọ̀ fọlọ́kọ. Ǹjẹ́ òótọ́ ni ọ̀rọ̀ sọkúsọ táwọn ọmọ aláìní làákàyè sọ nípa bàbá Ṣọ̀ún?
اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ẹlòmíì tó bá ní péjì.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lágbàáyé. Ilé yín, ọ̀nà yín, Ọlọ́run ní jẹ́ kó dàrú.
Àkáǹtì another
Tí ẹ bá listen sí gbogbo ohun tí àwọn tí wọ́n attack bàbá wa kábíyèsí tí wọ́n sọ yẹn, tẹ́yìn náà bá ti wọ appearance wọn gẹ́gẹ́ bí ẹ̀yin olóyìnbó, ẹ ní appearance the manners. So ẹ bá ti wọ appearance wọn, ẹ ti rí pé àwọn ọmọ yẹn, àwọn ọmọ tí wọn lẹ́kọ̀ọ́ ni. Kò sí máa kéwú lára wọn, bẹ́ẹ̀ ni kò sí máa wí lára wọn. So wọ́n láìkì nípa gbogbo ẹ̀. Ní tí wọ́n attack bàbá fún yìí, wọn ò ní mọ̀ nípa rẹ̀ rárá rárá. Àtàrí àwọn wọn àti sọmọ Ògbómọ̀ṣọ́ bíbá yìí, wọ́n háyà àwọn wá ni. Iṣẹ́ tí bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ Ajagungbadé àánú asáfọlá bàbá wa wọn gẹ́gẹ́ di tọ́.
Kábíyèsí o.
Iṣẹ́ tí bàbá yìí ń ṣe l'Ógbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ nìsín, ó kọjá sísọ. Bàbá yóò plan fún ara rẹ̀, ó ń plan fún gbogbo the whole Ògbómọ̀ṣọ́ ni. Wọ́n fẹ́ kí Ògbómọ̀ṣọ́ ó di kó dàbí ibi táwọn ti wá ní abroad lọ́hùn. Bàbá yẹn dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀. Wọ́n á wá láti wá gbalẹ̀ anybody, wọ́n á wá láti wá gbalẹ̀ church kan, wọ́n á wá láti wá gbalẹ̀ mosque kan, wọ́n á wá láti wá gba ilẹ̀ ìdílé kan. Wọ́n wá láti jẹ́ pé kí wọ́n beautify gbogbo tí ń jẹ́lù. Ní tí bàbá yìí bá wá nìyẹn, ní tí bàbá yìí dẹ̀ ń gbẹ́sẹ̀ lé lórí nìyẹn. Bó ṣe wá di pé àwọn kan tí wọ́n ní làákàyè, tí wọ́n lẹ́kọ̀ọ́, tí wọ́n ṣòfò làákàyè wá ń sọ pé bàbá yẹn fẹ́ kọ́ ilé òòṣà síbẹ̀, ló ń yà wá lẹ́nu. So èyí tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin ayọ́ mọ̀ ní pé gbogbo ohun tí wọ́n bá ń sọ àtàwọn àtọ̀gá wọn, ẹ má ignore rẹ̀.
Tí wọ́n bá sọ̀rọ̀ 100, ẹyọ kan orí rẹ̀ kò kí ń sòótọ́, 99 orí rẹ̀ irọ́, irọ́ pátágbà ni. So gbogbo wọn propaganda ni wọ́n. Ó dẹ̀ láwọn tó ń rán wọn pé kan láti máa fi tako iṣẹ́ rere tọ́lọ́ ń gbélé ọba wa lọ́wọ́. So gbogbo àyíkáyè tẹ̀ bá ti ń gbọ́rọ̀ wọn, ó lè jẹ́ lórí múmbà, ó lè jẹ́ láàyè míì níbi prógámù kan ni, ẹ máa ignore rẹ̀. 99% ọ̀rọ̀ wọn irọ́ lásán ni. Kọ́lọ́n kọ́ mọ́ sí wa lọ́mọ lásán, ọmọ lásán lẹ́yìn àwọn tẹ́ ẹ rí tó ń bọ́ ọba Ògbómọ̀ṣọ́ yẹn, ọmọ lásán ni wọ́n.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kẹ́ tó lọ, àfa wa. A rí i pé ọ̀kan lára àwọn àwa ò dákọ̀ rẹ̀ torí àwọn irú tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ń pè lóníyàwó mẹ́ta ọjọ́ mọ̀ Ìbàdàn. Ọ wá ní irọ́ ni wọ́n ń pa pé apá kan àwọn mùsùlùmí òun ni wọ́n ń bá bàbá Ṣọ̀ún jà torí pé bàbá Ṣọ̀ún ò nífẹ̀ẹ́ wọn. Wọ́n sì wọ́n tún wá ń sọ ní ọ̀rọ̀ wípé wọn Àbú bàbá Ṣọ̀ún àtìlẹ̀kùn mọ́ bàbá Ṣọ̀ún. Ẹ dákun, sóòótọ́ lọ́rọ̀ náà?
Àfa wa ti ń olóòtú mi, ẹ̀yin àfa ni làtàjà bá ní àníhàlì kí n káyífà hawa bàlífàjà bá ansálì mi káyífà nájà. Àwọn oníyàwó mẹ́rin mẹ́ta tẹ́ ń sọ yẹn, àwọn eléyẹn blogger ni wọ́n nà.
Tí wọ́n jẹ ni wọ́n ń wá.
Tí wọ́n jẹ làwọn eléyẹn ń wá. Àwọn eléyẹn ọ̀lẹ́kọ̀ọ́ náà, wọ́n láti mánà náà. So irú àwọn eléyẹn kọ́ làwọ̀ wà mọ́.
Ọlọ́run ò ní kó àtúrí wa, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Bákan náà, ká tó máa lọ, àtúrí àfa wa kan lára àwọn tí wọ́n kó jọ. So lára àwọn tí wọ́n kó jọ tí wọ́n ń sọ ètò àlàáfíà àtàgbàtọ́ méke, brọ́dà wa, gẹ́gẹ́ bí ọ̀dọ́, ṣé mùsùlùmí ni yín àbí Christian?
Orúkọ mi ni Lukman Oyèkánmi Kẹsìnrò.
Ọmọ ìlú wo ni yín?
Ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni mí.
Ọmọ ìdílé wo?
Ọmọlé lọ́ba níkà níyà mi, ọmọlé Kẹsìnrò dẹ̀ níyà mi.
Ọmọlé lọ́ba níkà níyà ti yín.
Bẹ́ẹ̀ni.
Ọmọlé Kẹsìnrò sì ni bàbá ti yín.
Kódà Títì lọ́la méjèèjì láàrin.
Allahu Akbar. Ẹ dákun, bó ní ìṣe sí bàbá kábíyèsí àti àwọn mùsùlùmí nínú ìlú Ògbómọ̀ṣọ́, kí lẹ rí wí sí?
Ẹ mọ̀, wọ́n ní pé ẹni tó bá fẹ́ ba ọ̀rọ̀ ọlọ́rọ̀ jẹ́ kò ní sọ bọ́lọ́rọ̀ ó sì sọ, yóò ba ọ̀rọ̀ jẹ́ ni. Àkọ́kọ́ ni pé lórí ọ̀rọ̀ ó ṣe mọ́ṣáláṣí, ó ṣe mọ́ṣáláṣí, ọba ló ní ilẹ̀, ọba ló ní gbogbo nǹkan. And lórí ibi tó ní wọ́n fẹ́ kọ́ shrine sí tani nínú mọ́ṣáláṣí àti ọjà, ìwó ló kọ́kọ́ dé? Ọjà ló kọ́kọ́ dé. Mọ́ṣáláṣí bá ọjà ni, that is orí ilẹ̀ ọjà gangan náà kọ́ mọ́ṣáláṣí sí. So ẹnu àwọn tó bá wá láàkì má dàtọ̀ ọ̀hún lọ́pọlọ, àwọn Ṣọ̀ún ló sì ní ilẹ̀ Ṣọ̀ún, iná Ṣọ̀ún ló ní gbogbo ilẹ̀ pé ó rújú gan àti environment gbogbo tó jẹ́ Ògbómọ̀ṣọ́ land. So kẹ́nìkan wá wá kó máa sọ fún wa pé wọ́n fẹ́ kọ́ shrine síbi even àwa tá a kéré tá a àti ìlàjú tó kan àwa adapt to the extent débi pé a máa sọ pé a fẹ́ kọ́ shrine sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí àbá a fẹ́ kọ́ shrine sẹ́gbẹ̀ẹ́ ilé ìjọsìn kan. Talkless of enlight bíi bàbá bí ọba Òrùmọ̀gẹ́gẹ́, kọ́lọ́ jẹ́ kí bàbá tó.
Kábíyèsí o.
Ẹ wo bí ọ̀pọ̀lọpọ̀ lúnà lẹ́gbẹ̀ẹ́ gbogbo àwọn central mosque, lẹ́gbẹ̀ẹ́ àwọn central mosque, kò síbi káàtì ní rí àwọn ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù. Ẹ wo àwọn èèyàn tó pọ̀ ń bíbá yìí, gbogbo èèyàn tó wà bíbá yìí lẹ́nu, wàláhì ẹnìkan kò sponsor anything. Bẹ́ẹ̀ bá rí pé àpéjọ wọn, àwọn tó ń gbowó
Ìtẹ́ ń gbìyànjú láti sọ fún wa ni pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ń tán ṣe iṣẹ́ owó ni wọ́n ń ṣe.
Wàláhì iṣẹ́ owó ni.
Èyí tí ó gba 1,000, tí ó gba 500.
Wọ́n gba 1,500 o, 2,500, 5,000, 250,000. Wọ́n ra fóònù fún wọn, wọ́n dẹ̀ ń ṣe gbogbo tó ṣe fóònù yẹn, wọ́n dẹ̀ ń gba sẹ̀mó. Every Thursday wọ́n ní meeting, every Monday wọ́n ní meeting tó ń gba owó. Tí alájí olówó kan nílẹ̀ yìí tó ń sponsor wọn ipò ẹgbẹ́ ká fi àwọn àgbàlagbà sọ pé ká ti bí ọ̀lẹ̀, ká ti bí pẹlẹbẹ, ká fi mọ́ ọ̀lẹ̀ jẹ. Ẹ wo gbogbo rẹ, àwọn àgbàlagbà kan, àwọn bàbá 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 bàbá, àwọn bàbá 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 kan, àwọn bàbá bàbá kan, àwọn bàbá bàbá pọ̀, àwọn bàbá bàbá pọ̀ lẹ́yìn wa ní gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Àwọn bàbá bàbá pọ̀ lẹ́yìn yín tí wọ́n dúró ti kábíyèsí nínú ìlú.
Kábíyèsí.
A rí àwọn bàbá, a rí àwọn bàbá wa, a rí àwọn bàbá wa níbi ìpàdé tí à ń ṣe yìí.
Bàbá wa Mufti Diyar fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìlú Ògbómọ̀ṣọ́.
Gbogbo Ọ̀yọ́ State.
Wọ́n ń kí wa. Ẹ dáwọ́, kí ni bàbá Mufti náà wá ṣe níbí báyìí?
Bàbá náà wà, bàbá náà pẹ̀lú àwọn tá a wà nídìí òótọ́ nílẹ̀ tí a tẹ bàbá náà pẹ̀lú.
Wọ́n wà lára àwọn mùsùlùmí tí ń bọ̀ bá jà.
Àtọ́ ọ̀la bàbá ò bá ọba jà o, àwọn mùsùlùmí ò bá ọba jà o.
A máa ń gbọ́ lórí atẹ́gùn wípé àwọn kan ní gbogbo àwọn tí ń tẹ̀lé àwọn ìmáàmù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń.
Wàláhì, ẹ lọ wo gbogbo àwọn tó ń tẹ̀lé Yunusa pátá, gbogbo wọn pátá, they are hot out. Tóògì ni wọ́n. Wọ́n bí ẹ wo 99% wọn ológogoro ni. I can say this vividly. Bàdẹ bàdẹ máa give àwọn obìnrin tó dẹ̀ ń tẹ̀lé kò sí Islam.
Níbi analysis. Ohun tá a fẹ́ clear fún wa náà ni wípé
àwọn ọlọ́sà ni wọ́n, àwọn náà tẹ̀lé.
Níta fẹ́ clear náà ni wípé gbogbo àwọn èèyàn tó wà níbí báyìí,
À ń lọ ọ̀dọ̀ bàbá Fáàrù báyìí.
Wọ́n yìí ṣe ọ̀tá bàbá Ṣọ̀ún.
Kódà sórí àwọn a rí àwọn màmá wa kan níbí báyìí, ẹ dákun, ẹ jẹ́ ká bi wọ́n léèrè. Ẹlẹ́hàá, sàlámù àlékún mà. Ẹ dákun, a rí yín ní àwùjọ, a sì rí àwọn mùsùlùmí. Gẹ́gẹ́ bí a ti wá gbọ́ pé nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo mùsùlùmí bẹ̀, wọ́n ní ọ̀tá ni wọ́n ń ṣe pẹ̀lú bàbá Ṣọ̀ún. Ẹ dákun, ǹjẹ́ bẹ́ẹ̀ lórí?
Haram.
Àrọ́m.
Bẹ́ẹ̀ni, láíláí.
Kò jẹ́ rí bẹ́ẹ̀.
Mùsùlùmí gidi l'Ógbómọ̀ṣọ́.
Naam.
Àwa mùsùlùmí gidi, mùsùlùmí gángan.
Naam.
Kò síjà láàrin àwọn àtọ̀.
Àti bàbá wa Ṣọ̀ún.
Bàbá wa ni.
Allah akbar.
Bàbá ìlú ni. Bàbá gbogbo wa.
Kí nìdí tẹ́ fi sọ pé bàbá ìlú ni wọ́n?
Torí pé ọba ni.
Naam.
Òun ló nílùú bàbá rẹ̀.
Naam.
Òun gangan ní jẹ́ Ṣọ̀ún. Òun gangan l'Ògbómọ̀ṣọ́. Ọba ní ń jẹ́ ìlú. Gbogbo àwa yòókù tá a wà ń lò àtọ́bí àtọkùn aráàlú ni wá. Ó sì kó mùsùlùmí mọ́ra, Christian ní lóòótọ́, ṣùgbọ́n ipò bàbá ẹ̀ ló wà.
So
Ó sì kó mùsùlùmí mọ́ra, ó fẹ́ràn Islam.
Níta sọ fún wa ní ìsinmi pé bàbá Ṣọ̀ún, gbogbo ohun tí àwọn ọmọ yẹn ń sọ lórí atẹ́gùn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa Ibà Abógundé ti sọ́njọ́ sí pé ọ̀rọ̀ orí atẹ́gùn ọ̀rọ̀ ọ̀rọ̀ lásán ni. Níta yìí náà ń gbìyànjú láti sọ ni pé kò sí aburú kankan láàrin mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ àti bàbá wa Ṣọ̀ún, nítorí pé ọba tó fẹ́ lọ síwájú ni. Sàlámù àlékún warahmatullahi wabarakatuh.
Bàbá Ṣọ̀ún fẹ́ fún ìdàgbàsókè wá ní Ògbómọ̀ṣọ́. Wọ́n sì fẹ́ káàrọ̀ ọ̀rọ̀ sílé tọmọ tàbí tẹrú tọmọ. So wọ́n fẹ́ kí ìlú ọ̀dà.
Ọlọ́run járí pẹ́ màmá wa.
Níbi tí àwọn ọ̀dọ́ mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́ àtàwọn nígbà tí wọ́n ti wá ṣe ìpàdé lórí ọ̀rọ̀ àbùkù tó kan bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí. Àtòtọ́ àti sọ ọ̀rọ̀ ní àbùkù yìí kan ọba, ọba ìfẹ́ ni tí àbùkù ọkàn láíláí. Ẹni àbùkù náà ni máa ń pín àbùkù kiri. Àmọ́ ìwà àrífín tí àwọn kan wù sí bàbá wa Ṣọ̀ún, tí wọ́n tún wá ń sọ káàkiri agbègbè wípé ìlú Ògbómọ̀ṣọ́ o àti Ṣọ̀ún o àti mùsùlùmí o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń lọ. Bàbá wa, ẹ dákun torí Ọlọ́run, ṣé bẹ́ẹ̀ lórí?
Orúkọ tèmi ni Ibrahim Babatunde Yusuf Sulu Alimam. Gbogbo àyàn mọ̀ mí ní Fúlàní, original Fúlàní ni. Mo tún wá jọ ọmọ Ògbómọ̀ṣọ́, bàbá mi ọmọ Ògbómọ̀ṣọ́ ni, ìyá mi ọmọ Ògbómọ̀ṣọ́ ni, ìyá ìyá mi Ògbómọ̀ṣọ́ ni, bàbá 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 ìyá tó bí bàbá mi Ògbómọ̀ṣọ́ ni. Orí ọmọ ọkọ dáhà lálì Ògbómọ̀ṣọ́ lèmi. Tẹ́rí ọ̀rọ̀ tí ẹ béèrè ń kò rí bẹ́ẹ̀. Àwa mùsùlùmí tá a jẹ́ dáhà lálì tí bàbá Ṣọ̀ún sì dúró ti dáhà lálì òdodo ọ̀rọ̀ ńlá wa. Bàbá wa ní òun wá, wọ́n wá rí sí Ọlọ́run yàn wọ́n. Bàbá làwọn ò ṣe pásítọ̀ mọ́ o, bàbá ò ṣe pásítọ̀ o, ọba ni bàbá wa, kábíyèsí ọba pọ́nbélé ni, wọ́n ṣe pásítọ̀. Wọ́n sì wá mú wa kúrò nínú oṣù l'Ógbómọ̀ṣọ́ ni. Wọ́n wá fẹ́ ẹgbẹ́ gbogbo ibi tí ọ̀dà wọn bá tó ṣe ẹgbẹ́ ba ló ń ṣe títì. Ọba mélòó láàrí tí ń ṣe títì? Ọba wa ti láti wá gbalẹ̀. Àwọn tó fẹ́ joyè láàfin ìní bàbá ní owó tẹ pé wá yìí, owó yìí ẹ lọ́ọ́ fi túlùú ṣe ni. Ìtí bàbá wí nù, ìgbowó lọ́wọ́ ẹnì kankan. Bàbá wí pé báwọn ṣe wọn kọjá gbogbo ibi táwọn ti ń kọjá yìí, ibẹ̀ ti bàjẹ́, ẹ kọ́ ṣọ́ọ̀bù fún wọn. Àwọn tí wọ́n sì ń tajà ń bẹ̀, àwọn náà ni ẹ fún ní nísọ̀ níbẹ̀ o. Wọ́n sì ti fún wọn nọ́mbà, wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnì kankan. Wọ́n sì ní ẹ̀tọ́ tó bá yẹ àwọn mùsùlùmí náà ló ní. Bàbá làwọn ògbó kankan, àwọn mùsùlùmí náà wọ́n fún, àwa náà wọ́n fẹ́ ṣe é fún. Wọ́n ní mùsùlùmí òpin òpin méjì o, ọ̀kan náà ni Yunusa Tọ́líàtù. Àwọn ọmọ bí ó ti ọmọ Abẹ́òkúta ni, ìran tó ti wá, kì í sọmọ Ògbómọ̀ṣọ́ o, kì í sọmọ Ògbómọ̀ṣọ́. Àwọn tó jọmọ Ògbómọ̀ṣọ́ àmọ́ra wa.
Àyìn tí ẹ̀ ń jẹ́ kó yé wa wípé àwọn náà ni wọ́n ń ṣe agbátẹrù àwọn tí ń fẹ́ ṣe tán tàpá sí òfin ọba.
Àwọn ọmọ àlè lélẹ́yìn.
Àwọn náà wọ́n ń tapá òkè tó ń túmọ̀ sí pé bó bá lè bàjẹ́ ó bàjẹ́ ni
Ọmọ àlè ní bàlújẹ́ ìlú tí ilé tí bá ń tò, Ilé tí bá ń tò, ọmọ àlè bè dàgbà ni.
Ojúlówó ọmọ. Allah.
Yunusa ti dàgbà l'Ógbómọ̀ṣọ́. Yunusa ti di túlétúlé, ti túlùtúlù, gbogbo ilé ló ti tú tán. Èmi tí mo dúró yìí, àwọn ọmọ bàbá mi wọ́n lù wọ́n torí mọ́sálásí yìí, wọ́n kó wọn lọ. Ó ti tú ẹgbẹ́, ó táwùjọ.
Ìlú Ògbómọ̀ṣọ́ àti mùsùlùmí bẹ̀ àti bàbá Ṣọ̀ún láfíà ni wọ́n wà.
Àlàáfíà làwà, ọ̀kan náà ni.
Wọ́n sì ń jọ ń ṣàṣepọ̀.
Àjẹ́ bẹ́ẹ̀ nígbà tá a fẹ́ ṣe ààwẹ̀, bàbá ṣe yọ̀ǹda fún wa ká máa ṣe kíni, ká ṣe táfsírì. Wọn ò pín, wọn ò yẹ kan ẹ̀sìn lọ́tọ̀ o.
Nínú ààfin.
Nínú ààfin.
Àkódà gan atúngbọ́ pé bàbá yọ̀ǹda fún yín pé ilé ká ń ṣe get together léyà.
Ibẹ̀ la ti sọdún Nígbà fi ẹ̀rí inú léyà, ibẹ̀ làwa ti lọ, àwa mùsùlùmí òdodo àlọ́ bá bàbá sọdún léyà.
nínú ààfin.
Gbogbo àwọn òjòyè ọba, gbogbo wọn wọ́n jáde bí bàbá wa àárín àgbò, gbogbo àwọn bàbá bàbá yìí, gbogbo wọn wọ́n ní wọ́n jáde wá bẹ̀.
Lórí ẹ̀, à ń gbọ́ awuyewuye kan tán ní àwọn kan ta ilẹ̀ ilẹ̀ mọ́sálásí, ilẹ̀ yídì.
Pé kí ni? Ah, Nah.
Ǹjẹ́ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Wọ́n ń tà á, àwọn tí ń tà ń talẹ̀.
Náà.
Àṣírí wọn sì ti tú. Kìí ṣe bàbá ní talẹ̀ kí bàbá òsì lẹ̀ ṣe. Ebi lórí ilẹ̀ yìí náà ni wọ́n ti mú bàbá pákó yìí pé bàbá pákó yìí ń talẹ̀, pákó yóò talẹ̀, yóò ṣe talẹ̀. Àwọn tí ń talẹ̀, àwọn náà ni wọ́n ń ta ilẹ̀ yìí tó gbà ti tọ̀pá bòhò àti mọ àwọn tí ń talẹ̀.
Àwọn tí ń fà káǹtì ta.
Àwọn tí àkáǹtì mọ́sálásí jimá ó ti fọ́, ó ti pín yẹlẹyẹlẹ lọ́wọ́ Yunusa. Àkáǹtì tí ń bẹ lọ́wọ́ rẹ̀ márùn-ún ni. Owó mọ́sálásí tó bá ń lẹ̀, gbogbo ẹ̀ ló ti kó jẹ, gbogbo ẹ̀ ló ti kó jẹ. Ìtì ń bẹ ń bẹ nìyẹn, ọ̀kan náà ni wọ́n o.
Bàbá wa, ẹ dákun, àtúnrí ẹnìkan láti ìlú Ògbómọ̀ṣọ́. Wá fẹ́ mọ̀ bóyá ará Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Àbáwọ̀, ẹ dákun, ẹ bọ́ ẹ súnmọ́ bí báyìí. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ dákun, ibo ni àdúgbò tá a wà yìí? Kí sì ni láríjà tí àwọn èèyàn péjọ sí bíbáyìí tí wọ́n ń ṣe?
Ibi tí a wà ní orí ilẹ̀ yìí wa jọ nínú Ògbómọ̀ṣọ́ ibi àti ń kí ìdí tẹ́lẹ̀.
À ń pè ní Old Eid.
Tá à ń pè ní ODD, níbi tí àwọn League of Imams and Alfas tí wọ́n gbé secretariat wọn kalẹ̀ sí, ìyẹn nílé ìpàdé wọn, ibi tí wọ́n ti ń ṣe ẹgbẹ́. Ibẹ̀ ni wọ́n gbé secretariat tí wọ́n kalẹ̀ sí, ibẹ̀ láwà.
Níwájú Teaching Hospital.
Àsìkò yìí níwájú Teaching Hospital ti Ògbómọ̀ṣọ́, ibẹ̀ láwà lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ báyìí.
Alhamdulilayi, àbá wa, àmọ́ ẹ̀dá kọ yín fún wa ká mọ̀ bọ́ yóò Ògbómọ̀ṣọ́ lẹ̀ tí wàá bọ́ yóò Ògbómọ̀ṣọ́ kọ́ tọ́lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí ó pè fún ọmọ Ògbómọ̀ṣọ́.
Orúkọ tèmi Zakaria Abdulsalam.
Zakaria Abdulsalam.
Ọmọ onídàbà.
Ọmọ onídàbà nílùú
Ògbómọ̀ṣọ́, ní Tààrà, l'Ógbómọ̀ṣọ́ North Local Government.
Kí lẹ lè sọ nípa tó ń lọ láàrin kábíyèsí àtàwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́?
Bàbá kábíyèsí, kí Ọlọ́run ọbọ̀ jẹ́ kí bàbá wa Fọlábí Ghandi Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta.
Kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o. Wàláhì sùmọ́bìláì lẹ́dí la ilaha illa huwa. Ní òdodo, kò sí kọ́nù kọ́ àbí àìgbọ́ra ẹni yé láàrin bàbá wa Ghandi àti gbogbo tí ń jẹ́ mùsùlùmí òdodo nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Kò sí àìgbọ́ra ẹni yé kankan. Gbogbo bó ti yẹ kéètù ọ máa lọ nínú ìlú, bẹ́ẹ̀ náà lè tó ń lọ. Bàbá òfìsí bí kankan o. Lóòótọ́ bàbá òkè ṣe, bàbá ìṣe mùsùlùmí, àmọ́ ìjẹ́ mùsùlùmí wọn níjọ́ tí wọ́n ti dórí oyè, wọ́n sọ fún wa pé tọ̀ báwọn ti jẹ́ pásítọ̀ yìí, nígbà táwọn ti dé ipò sọ̀hún, àwọn èsì pásítọ̀ mọ́, bàbá làwọn jẹ́ fún gbogbo wa. Òǹkálùkù wa la sì ní ẹ̀tọ́ lọ́dọ̀ àwọn, ká béèrè ẹ̀tọ́ wa. Táwọn bá kọ̀, táwọn bá fi ẹ̀tọ́ wa lé wa lọ, ìlànà tó dé yẹn bú. Bàbá, kò sí kọ́nu kọ́ kankan láàrin bàbá àti mùsùlùmí l'Ògbómọ̀ṣọ́.
Alhamdulilayi rabbil alamin. Ẹ dákun, lára àwọn ọ̀rọ̀ kan, torí pé ọ̀rọ̀ là ń fi ń fèsì ọ̀rọ̀ nígbà táwọn kan bọ́ sórí agbágbé tí wọ́n ní tí bàbá Ṣọ̀ún bá dá wàhálà lẹ̀, ǹjẹ́ bàbá Ṣọ̀ún yìí ń wàhálà ni wọ́n?
Ṣe rí gbogbo ibi tó ń kálukú wá sáwà láyé, gbogbo ẹ̀dá tí bá ń gbọ́rọ̀ orí agbára ẹ̀rí pé bàbá wa Ibà Abógundé, níjọ́ tí wọ́n lọ sí àbí conference tí wọ́n ṣe nìbàdàn, wọ́n níjẹ̀bú Òde, wọ́n sọ níjọ́ náà pé gbogbo tẹ́ ń gbọ́ lórí agbágbé wọn, irọ́ ni o. Ẹni ó bá fẹ́ gbọ́ òdodo, kó wá sí ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ̀rí pé Al-Qur'an náà sọ fún wa pé ń bàdà auzu billahi minash shaitanir rajim, ń já àkúnfà sìkún bì nẹ́bà yín fatabayyanu. Eléyìí ní jẹ́ ìbànújẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń pera wa ní àáfà níbi tí ilẹ̀ mọ́délé nìyí. Nígbà tọ́rọ̀ ẹsẹ̀ l'Ógbómọ̀ṣọ́, mọ̀ ń wò yí pé bí ìgbà tọ́lọ́run fẹ́ fi ọ̀rọ̀ yìí tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn àfáà ni, torí bí àwọn táwọn ń pè ní ọ̀pọ̀lọpọ̀ táwọn ń pè láwọn àfáà ńlá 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 ńlá, àwa rí ọ̀pọ̀lọpọ̀ wọn pé wàláhì súnmọ́bìláhì lẹ̀dí lá ìláhà ilá hùwà. Àlùkò tó ní súnlá tó mílẹ̀ awàlín wa qalilun minal akhirin, àwọn tí ó sọ̀fọ̀ tó pọ̀ lálìkì lọ́pọ̀ jù nígbẹ̀yìn ayé, nítorí pé ń tó yẹ ká máa bá lọ́wọ́ àfáà kò sí lọ́wọ́ kálukú wa. Ṣé gbogbo alájọ kí Àlùkùránì lájọ gbọ́? Bẹ́ẹ̀ni a bá gbọ́ ọ̀rọ̀ kan kó o tó ní kó o ṣèdájọ́ ń bẹ̀, Àlùkùránì ní fatabayyanu, wádìí.
Èèyàn mélòó nínú àwọn àbá tí wọ́n ń sọ̀rọ̀ yìí ní wọ́n wádìí nípa rẹ̀? Gbogbo tí ń ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́ yìí, wàláhì súnmọ́ bí láì lẹ́dí láì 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 wà ọlọ́ọ̀bá láì pé jẹ́ irọ́. Bàbá Ṣọ̀ún wọn à ní nǹkan kan, kò sí nǹkan kan tó kàn wọ́n. Olóòtú, ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ kí bàbá Ṣọ̀ún tó dé, ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ kí bàbá Ṣọ̀ún tó dé, ọ̀rọ̀ tí sì ń ṣẹlẹ̀ kí bàbá Ṣọ̀ún tó dé yìí, ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni. Àwọn mọ̀lẹ́bí ni wọ́n sọ wípé Imam Yunus Tọ́líà kìí sọmọlé àwọn. Wọ́n ti ń fà kí bàbá Ṣọ̀ún tó dé. Tá a bá sì wo ọ̀pọ̀lọpọ̀ fídíò clip ń bẹ tí Ìmáàmù Tọ́líà gẹ́gẹ́ ṣe, tí wọ́n ní ẹnìkan kan ò lè yọ àwọn, ẹnìkan kan ò lè bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ṣọ̀ún ló gbà wọ́n bẹ̀, Ṣọ̀ún ló lè bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀, Ṣọ̀ún ló lè fi káwọn máa lọ.
Náà ni ọ̀wá lè bá wọn sọ̀rọ̀.
Ìgbà tí Ṣọ̀ún wá dé níwájú ọlọ́ àtẹ̀yàn, ẹ lọ béèrè kí wọ́n pé Ìmáàmù Tọ́líà
Ẹ dákun, gẹ́gẹ́ bí ọmọ torí ẹ ti lọ sí another topic bẹ́ẹ̀ yẹn, gẹ́gẹ́ bí ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, ìpìlẹ̀ tẹ́ ẹ lọ yẹn, ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ lára àwọn criteria tẹ́ fi rí i pé ẹni tá à ń sọ yìí sọmọ Ògbómọ̀ṣọ́ lè tọ́ dá sẹ́yìn lójú?
Ìdí àwọn tí àwọn tá a lè rí torí tó a lè sọ ọ̀pọ̀. Number one náà, àkọ́kọ́, tí wọ́n bá sọ fún yẹn pé lágbájá yẹn sọ ọmọ inú ilé wa, èmi ò gbọ́rú ẹ̀ ní ìrírí kéèyàn máa kó pépà jáde. Pépà ní ìfi ṣàlàyé pọ́nmọ inú ilé ni mí. Ṣé ń gbà wọ́n fẹ́ yà mí wọlé, kọ̀ láwọn tí wọ́n gbà níyàwó ni, kọ̀ láwọn tí wọ́n jẹ́ ìyáálé tóun náà jẹ́ ìyáálé fún, kọ̀ láwọn tí wọ́n jọ bí wọn ládùúgbò tó ń pe lágbájá, ṣe bí àjọṣeré ni, ṣe bẹ́ẹ̀ nìyálé wa, ṣe bẹ́ẹ̀ mi nìyàwó tí mo wà lẹ́yìn yín, àbí bàbá lágbájá sẹ́ẹ̀pẹ̀ mọ́kọ mi ni. Ntẹ́ mọ̀ tí ẹ̀ máa fi júwe ara ẹ̀ pé ọmọ alẹ́ ni mí nù, gbogbo àti àwọn ẹ̀gbẹ́ lágbájá yìí, ìyáálé lọ́jẹ́ sí mi, ìyàwó lọ́jẹ́ sí mi. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ ìlú kan láyé, olóòtú, ọmọ ìlú kan láyé kò ní sọ pé bílù yọba bàjẹ́ kọ́ bàjẹ́ yà dúró bẹ́ẹ̀ ni, bí yọba bàjẹ́ yọba bàjẹ́ náà ni, gbogbo tí bàjẹ́ ní ọ̀sẹ̀lẹ̀. Ọmọ ìlú láyé ò ní sọ bẹ́ẹ̀ láyé. Èyí máa sáré pé kí ìyàn bá yẹ kọ́ mọ́ bàjẹ́ ni, gẹ́gẹ́ bàbá sọ̀rọ̀ ní wọ́n ti ń sáré pé kọ́ mọ́ bàjẹ́, kọ́ mọ́ bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ yìí, gbogbo ọ̀rọ̀ yìí pátápátápátá, ó fi hàn wípé dájúdájú dájúdájú ń sọmọ ilẹ̀, torí pé ọmọ tó jọmọ inú ilé òní kò ní gbà kìlí ó bàjẹ́ láyé. Èyí á máa jọmọ ilé àti bàbá rẹ̀ mọ́lé.
Allah, lára eléyìí náà sọ.
Èyí á máa jọmọ ilé, wọn á máa lu olórí ẹbí rẹ̀ nínú ìṣẹ́jú rẹ̀.
Bàbá, kí ni láríjà pàdé àwọn èèyàn mùsùlùmí ní àdúgbò bíi tá a wà yìí èké?
Àdúgbò bí tá a wà yìí, tí gbogbo mùsùlùmí tá à ń sọ wípé gbogbo ayé kẹ́ ẹ mọ̀ o, kò sí kọ́nùkọ́ láàrin àwa mùsùlùmí àti bàbá Ṣọ̀ún.
Naam, alhamdulillah.
Bàbá Ṣọ̀ún o, nígbà tọ́rọ̀ ìdílé.
Wọn ò sì fàbò sí mùsùlùmí.
Bàbá ẹ gbọ́, ìgbà tí ọ̀rọ̀ yìí délẹ̀ tí wọ́n kó ọ̀rọ̀ lọ bá bàbá ìdílé ní èso ọmọ wa, ìmáàmù lọ́mọ ìdílé ni mí gẹ́gẹ́ bí àgbàlagbà. Bọ́mọ eke méjì bá ń jà sí ọgbà, àgbà tí ọtí bá ń jà sí bọ́ọ̀lù, àgbà tí ò ní sàbòsí kò ní sọ pé ìwọ máa gbá bọ́ọ̀lù, ẹ̀rọ ẹ̀ máa rojọ́, ẹgbẹ́ bọ́ọ̀lù wà ní ọyá ẹ̀ máa rojọ́ bò lọ sí bò lè jẹ. Bàbá ní tó bá rí báyìí ń gbò rí báyìí, ọyá ìmáàmù àti ìwọ mọ̀lẹ́bí ẹ lọ ilé ẹ yanjú ara yín. Tẹ́ ẹ bá yanjú ara yín dé, tẹ́ ẹ bá yanjú rẹ̀ dé, ẹ jẹ́ á gbọ́ pàlẹ́ tí bàbá òjò bá ń lọ. Bàbá ọ̀dájọ́ fẹ́ nìkan, bàbá sọ pé èèyàn rẹ̀ ni wọ́n o, àbí èèyàn Abú ni wọ́n o. Bàbá ọ̀pẹ nìkan léèyàn bú, ọ̀pẹ nìkan léèyàn rẹ̀. Wọ́n sọ ní pẹ́tọ̀ ẹ lọ yanjú ara yín, ẹ̀yin lẹ́jọ́ nira yín, ibi ẹ bá yanjú rẹ̀, tẹ́ bá ti yanjú tán, ẹ jẹ́ ń gbọ́ nítọ́ka bàbá òjò bá ń lọ. So nílẹ̀ Ògbómọ̀ṣọ́, nílẹ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo ẹni tó bá fẹ́ wádìí nípa kí ní ìṣẹ̀lẹ̀ kọ́ wá ni kò sí ìwọ́n pè ní kọ́ láàrin bàbá sọ̀. Bàbá sọ̀ wọn ò sì pé ká mọ̀ sí ní tá a ṣe. Bàbá ò ní a máa kírun, wọn ò ní a máa gbàwẹ̀, wọn ò ní a máa ṣe nǹkan kan. Wọ́n kún wa lọ́wọ́ ni. Gbogbo tí wọ́n fẹ́ ṣe nípa mọ́ṣáláṣí yìí, wọ́n fẹ́ ràn án mùsùlùmí lọ́wọ́ ni. Níbi tí ẹ ti mọ àgbàlagbà láfíà nu. Nígbà tí wọ́n tún lọ pé ọba ni mí, ó yẹ kí n ránṣẹ́ sí wọn ni. Bàbá ní òun mo fi ìdìde tèmi náà kí n fi ṣe sàrà ìdí lọ bá wọn sọ̀rọ̀ ní tí ò yẹ wọn kó yé wọn.
Gẹ́gẹ́ bí aṣíwájú.
Gẹ́gẹ́ bí aṣíwájú.
Nígbà tí bàbá gbọ́ èsì ọ̀rọ̀ kan wípé tẹ bá ti dá wàhálà lẹ́ẹ̀tàn ẹ wà họ á wàláhì ọmọ àlè pọ̀ nínú ìlú nítòótọ́, àmọ́ ẹ má jẹ́ ká fa eléyàn. Àmọ́ bàbá gbọ́ ọ̀rọ̀ yẹn, àwọn náà wá dìde nínú ọlá ńlá wọn, wọ́n wá lọ síbẹ̀ láti lọ bá àwọn ọlọ́jà yẹn sọ̀rọ̀. Ló fi fa tí wọ́n fi ń hó lé bàbá lórí.
Bẹ́ẹ̀ni, bàbá ń gbà bàbá débẹ̀.
Sàlámù aleykum
Wọ́n hó lé bàbá lórí. Bàbá sì jẹ́ àmọ́ ẹ̀ pé òní sí yọ̀ lágbára lọ́run, gbogbo ẹ̀ pátápátá náà ní ọ̀bọ̀ sójú tó. Àwọn ọ̀fẹ́ tí ó jẹ́ ìjẹ̀ ẹ̀sìn lẹ̀ nílé Ògbómọ̀ṣọ́, àwọn ọ̀fẹ́ tí ó dájẹ́ ẹ̀sìn lẹ̀ nílé Ògbómọ̀ṣọ́. Sọ Ọlọ́run ọba kò ní jẹ́ kí Ìsìlámù ó bàjẹ́. Sàlámù aleykum.
Aleykum salam.
Ká lọ kí wọn ní lára àwọn tí a tún rí ní ìpàdé yìí lónìí náà ni àwọn tọ àwọn èèyàn jankan-jankan ni wọ́n wá sí ìpàdé tí wọ́n sì ti ń lọ ní báyìí. A máa fèyí ṣèdágbére fún oníkálukú wa. Àwọn tá a fẹ́ kó yé àwọn èèyàn wa ni pé ìlú Ògbómọ̀ṣọ́.
Ìlú bàbá wa, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọlá Oyèrúmọgẹ́gẹ́ the third. Bàbá yìí ò kì í ṣe ọ̀tá mùsùlùmí, wọn ì sì ṣe ọ̀tá kìrìsìtẹ́nì. Wọ́n lè jẹ́ kìrìsìtẹ́nì lára, àmọ́ nígbà tí Ọlọ́run Elédùmarè ti gbé wọn sípò aṣíwájú yẹn, ọba wọn ba lórí ohun gbogbo ni. Àwáwí ọ̀rọ̀, àhesọ ọ̀rọ̀ ní ń bẹ nídìí wípé ọba fẹ́ dájẹ́ ẹ̀sìn sílẹ̀. Àwọn ọ̀tá ẹ̀sìn gangan tí wọ́n gbé orúkọ ẹ̀sìn borí ni wọ́n fẹ́ dà lúrú. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú.
Àmín.
Wọ́n pẹ́ bóyá òtítọ́ náà ní ó lékè, insha Allah.
Àmín. Àmín.
Assalamu alaikum.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.